Iṣẹ́ t'Olùgbàlà rán mi, àjẹyè ni wọ́n jẹ́. Iṣẹ́ t'Olùgbàlà rán mi, àjẹyè ni wọ́n jẹ́. Dánsákì fún yín o, Ọlọ́run Elédùmarè, ọba àjọkẹ́ ayé, àṣàkẹ́ ọ̀run, ọba ńláńláńláńlá, ọba Elédùmarè, ọba tó dára bí egbin, ọba lónìí, ọba lánàá, ìbà yín bàbá. Ẹ̀yin olólùfẹ́ mi, mo ní ṣàlàáfíà lẹ́wà, mo ní ṣe mí ní jọ̀jọ̀, àníṣe ń jọ̀jọ̀ mi ni mo ti ẹ̀rí pé mí ní jọ̀jọ̀ ẹ̀dẹ̀ ń jọ̀jọ̀ mi ni. Mo lájíǹde ara máa jẹ́ fẹ́nìkọ̀ọ̀kan wa láṣẹ Èdùmàrè, àmín. Èmi ọmọ yín náà ni mo tún dé o, Adẹ́nìkẹ́ aya Fisher. Alẹ́ mi lọmọ aláàkún, èmi lọmọ kúlódò, èmi lọmọ òmùgbàrọjà betí káláwálé. Ètò Òdodo Ọ̀rọ̀ ni mo tún gbé dé o, ẹ̀yin olólùfẹ́ ìyá Òdodo Ọ̀rọ̀. Ètò tó lọ́gbọ́n nínú, ètò tó ládùn, ètò tó lárinrin, ètò tó ń kọ́ àgbàlagbà lọ́gbọ́n, tó ń kọ́ ọmọdé lọ́gbọ́n, òun ni mo tún gbé dé lọ́sẹ̀ yìí o. Mo ní iṣẹ́ ni oògùn ìṣẹ́. Múra sí iṣẹ́ ọ̀rẹ́ mi, torí pé kí ni iṣẹ́ la fi ń di ẹni gíga. Àkọlé Òdodo Ọ̀rọ̀ tèmi nìyẹn o, iṣẹ́. A mọ̀ pé téèyàn ò bá ṣe iṣẹ́, kò sí béèyàn ṣe fẹ́ live, kò sí béèyàn ṣe fẹ́ tó ẹgbẹ́. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ àwa tá a wà l'abroad, ẹlòmíì ti sọ iṣẹ́ yìí di tó jẹ́ wípé wọn tiẹ̀ ní time fún family wọn rárá rárá rárá. Ọkọ á faṣẹ́ 24/7, ìyá faṣẹ́ 24/7. Ta ló wá fẹ́ take care àwọn ọmọ? Ìyá ò ní fẹ́ slow down fún bàbá, bàbá ò ní fẹ́ slow down fún ìyá. Tí àwọn ọmọ ìbá wa lọ sí school tán dé, ta ló fẹ́ fojú jọ? Ẹ̀yin ẹ wo irú ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ní ilé Fẹ́mi àti Bọ́lájí.
Adé.
Hey, báwo ni? Báwo ni iṣẹ́?
Ah!
Kọ́ta lọ.
Iṣẹ́ ni crazy gan.
Yeah, sorry.
Pẹ̀lẹ́.
Yeah.
Kí ni mo rí jẹ?
Kí ló sọ?
Ó ní kí ni mo rí jẹ?
Kí ló rí jẹ? Kí ló rí jẹ àbí kí la rí jẹ? Kí ni wọ́n sè sílé? Come, Bọ́lájí, kí ni problem ẹ̀? Tó jẹ́ pé iṣẹ́, iṣẹ́ ó ti fẹ́ gba lifetime yẹn, tó ní time fún ẹbí ẹ rárá. O máa láti 6, 6 to 3, 3 to 6, 11, everything tó bá ti fẹ́ ṣe overtime, go máa tún gbẹ overtime yẹn. What's your problem, eh? What's your problem? O ní time fún mi, o ní time fún ọmọ, ilé gan ò take care ilé. Why? Ṣiṣẹ́ fẹ́ para ẹni. Ṣiṣẹ́ tó fẹ́ para ẹni, for Christ's sake, fẹ́ para ẹni. Inú wa wọlé sí wọn sọ pé kí ló rí jẹ, kí ló sí ní kitchen. Ọjọ́ ìdáná lè gbẹ̀yìn. Wọ́n ní kí la rí jẹ, imagine wọ́n sọ kí la rí jẹ, kí la rí jẹ ojú òtí ẹ.
Fẹ́mi, kí ló sì tọrọ? Kí la gbé, kí la jù? Torí pé mo béèrè pé ṣé mo rẹ́ anything láti jẹ, ló wá ń ka budget fún mi. Kí ló dé? Ah ah, ṣé dandan ni? Tó bá kò sóúnjẹ, kò sóúnjẹ, màá dẹ̀ fine way mi. Wọ́n ní kó máa fún mi ní kíní. Ṣé torí pé mo lọ́kọ, mo lọ́mọ nísìnyí kí n má ṣiṣẹ́ mọ́, kí n jókòó tì í, àbí?
Dúró ná, ṣé èmi àti ọmọ ẹ kò tó ń torí? Ní ṣé kò tó ń torí? After all, mi ní kó má ṣiṣẹ́ náà. But máa jẹ́ kí ẹbí ẹ kó wà your priority to your life, not your iṣẹ́. Definitely, tí ẹ bá iṣẹ́ ni, we all work for money.
Fẹ́mi, ṣé o mọ̀ pé I have a lot of things láti ṣe? Family mi wà Naija, mo ní project tí mo ṣe Naija, kí n abandon ẹ̀ torí pé mo lọ́kọ, mo lọ́mọ. Tí ó bá ṣe ṣe kí ni ṣé o lọ, òkè táwọn ọmọ ò bá ní fún mother care, jẹ́ kán ní father care náà, kí ló wà ń bẹ̀ fún? Amẹ́ríkà la wà náà.
Bọ́lájí, mo kàn tó sọ lẹ́nu. Mo kàn tó sọ lẹ́nu, ọmọ yẹn kò ní mother care and you don't care for that. Bí sọ̀rọ̀ máa wọ́n tọ́jú ọmọ every time. Ó wá délé sí i, ọmọ sọ fún mi, iṣẹ́ tó bá ń ṣe owó tó bá ní ìta fẹ́ fi tọ́jú.
Máa fi tọ́jú ara màá dẹ̀ fi, àwọn ọmọ máa live life wọn.
Oh my God.
Àwọn ọmọ máa ṣayé wọn tí mo bá kúlé náà, àwọn ọmọ máa ṣayé wọn jọ mẹ́ẹ́ fi mí sílẹ̀. Jẹ́ kí n ṣiṣẹ́ mi, ìgbà tí mo lè ṣiṣẹ́ ni jẹ́ kí n fà kí n ṣiṣẹ́. Ìgbà tí mo bá dàgbà máa kàn bí yes, máa tọ́jú ọmọ gbà yẹn. But right now, I have the power to work. Let me work, please. Let me work.
Bọ́lájí, you know what? Ó rẹ̀ pé mi tèmi, ó ti sọ èmi. Because tí n bá lọ láàrún sí, tó bá dé Burger King níbẹ̀ yẹn, tàbí Dunkin Donut, ó ti mọ̀ mí as a regular customer. A madman, for Christ's sake. Tí bá obìnrin mi ń béèrè pé kí lẹ fẹ́ fún mi, ó ti mọ̀ kó tó fẹ́ fún mi, ó máa gbá fún mi ní.
Ojú tì mí mẹ́ lẹ́pọ̀ ò lè change, ò lè control attitude ẹ about this iṣẹ́ iṣẹ́, lẹ́pọ̀ ò ní time for everybody. Please, like, I'm sick and tired of this marriage. Yes, I'm going to quit, serious.
Fine, wọ́n ti sọ fún pé nǹkan tó fẹ́ tẹ́lẹ̀ nìyẹn and I will give it to you. Ah, kí ni? Dandan, ṣé dandan náà fún máa lọ́kọ ni? Amẹ́ríkà la wà náà, I can live a single woman. Please, má fi yẹn dẹ́rù bà mí àtọ̀. Àyà mi ò já, mi gbé. Jọ, please.
Bọ́lájí.
Abeg, abeg.
Bọ́lájí.
Abeg ẹ̀.
Bọ́lájí. Oh my God.
Ẹ̀yin olólùfẹ́ mi, ṣe rí nǹkan tí mo sọ? Ẹ wo Bọ́lájí nìyẹn, kò tiẹ̀ ní time fún family ẹ̀ rárá rárá. 24/7 ni Bọ́lájí fi ń faṣẹ́. Àwọn ọmọ wọn gan, Bọ́lájí ò ní time fún wọn. Ọkọ ẹ̀ fúnra rẹ̀ gan, Bọ́lájí ò ní time, to the extent pé wọ́n ti wá mọ ọkọ ní búkà káàkiri, nítorí pé kí ni? 7 to 11, 11 to 7, bí Bọ́lájí ṣe ń faṣẹ́ káàkiri nìyẹn. Nǹkan tó da marriage Bọ́lájí rú nìyẹn. Mo ní kò yẹ kó rí bẹ́ẹ̀. Ẹ̀yẹn worú ìṣẹ̀lẹ̀ kan náà tó ṣẹlẹ̀ ní England lọ́dún náà lọ́hùn, tó jẹ́ wípé bàbá àti ìyá, 24/7 ló fi ń gbé ọmọ lọ sílé babysitter, tó jẹ́ wípé wọn ò tiẹ̀ ní time fáwọn ọmọ yìí rárá. Ọmọ mélòó náà dẹ̀ bí? Ọmọ méjì péré. Wọ́n dẹ̀ ṣe, wọ́n pàdánù àwọn ọmọ méjèèjì yìí. Kì í ṣe pé àwọn ọmọ yìí kú o. Ìgbà tó yá, babysitter relocate, ó kó kò níbi tí wọ́n ń gbé àwọn ọmọ yẹn lọ. Ìgbà tó yó, lòun ò lè gbé àwọn ọmọ yìí sílẹ̀, nítorí pé kí ni? Òun ti wà used mọ́ àwọn ọmọ yìí. Ìgbà tó dẹ̀ sọ lọ sọ́bọ̀, wọ́n gbé lọ sílé ẹjọ́. Adájọ́ dájọ́ o, wọ́n ní kí babysitter ńkọ́ kó máa kó àwọn ọmọ lọ. Àwọn ọmọ gan yarí, wọ́n láwọn ò tẹ̀lé àwọn parents àwọn, nítorí pé kọ́ babysitter yẹn, òun làwọn mọ̀ gẹ́gẹ́ bí màmá àwọn. Ṣe wá rí nǹkan báyìí? Mi ní kéèyàn má ṣiṣẹ́, torí pé ó wà nù Bíbélì gan pàápàá pé ẹ̀dá tí ò bá ṣiṣẹ́, kò sí bó ṣe fẹ́ jẹun. But ẹ má jẹ́ ká jẹ́ kí iṣẹ́ wa ń kọ́, ẹ má jẹ́ kó da family wa rú. Ẹ má jẹ́ kí iṣẹ́ tá à ń ṣe, nítorí kí la ṣe ń ṣiṣẹ́? Ṣebí torí àwọn ọmọ yìí náà ni la ṣe ń ṣiṣẹ́. Ìgbà tábà wá rójú tó, tábà bójú tó àwọn ọmọ yìí, ìgbà yẹn lọmọ máa di pé ọmọ ń yàyàkuyà. Ọkùnrin míì gan tó wà nílùú wa lọ́hùn, ẹlòmíì tó bá ti close níbi iṣẹ́, ó di pé kó lọ jókòó sí beer parlour. Wọn ò ní lọ sílé kó lọ báyàwó àti ọmọ. Hardly lọmọ mi fi ń rí bàbá ẹ̀ sójú. Ọmọ mi gò tiẹ̀ ní dá bàbá mọ̀. Tó bá di pé ó di pé bàbá dé, ẹ kúlé, ẹ káàbọ̀, á wò pé, "Who is this?" Á rò pé bóyá strange man kan ló wọlé àwọn wá ni, tí ò dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀. Àtọkùnrin àti obìnrin, mo fi Ọlọ́run Ọba bẹ̀ yín ni, ẹ jẹ́ ká ní time fún àwọn ọmọ yìí, torí pé kí ni? Àwọn ní investment wa lẹ́yìn ọ̀la. Wọ́n ní ọmọ tí a bá kọ́, òun ló máa gbé ilé tí a bá kọ́ tà. Torí kí la ṣe ń ṣe gbogbo wàhálà kókó jọ̀njọ̀n, 8 to 4, 4 to 11? Ṣé nítorí àwọn ọmọ yìí náà ni? Ẹ jẹ́ ká gbìyànjú ká create time fún àwọn ọmọ wa. Tíyàwó bá ń ṣiṣẹ́, tí ọkọ ń ṣiṣẹ́, mi ní káwọn méjèèjì má ṣiṣẹ́ at the same time, but ẹ jẹ́ ká ṣe kí ni? Ẹ jẹ́ ká mú schedule wa tó máa fi bá ti àwọn ọmọ wa mu, tó jẹ́ wípé táwọn ọmọ yìí bá lọ sí school, tí wọ́n bá dé, wọ́n á rẹ́ni fojú jọ. Nítorí eléyìí ńkọ́, ẹ̀yin olólùfẹ́ mi, mo bẹ̀ yín ni o. Gbogbo wa la máa jèrè iṣẹ́ ọwọ́ wa láṣẹ Èdùmàrè o. Ẹni ẹlẹ́ni kò ní gbà ṣe ẹnì kankan wá ṣe lágbára Èdùmàrè. Nítorí eléyìí ńkọ́, mo bẹ̀ yín ni, ẹ jọ̀ọ́, ẹ fún àwọn ọmọ yín ní time. Ìwọ ìyàwó, create time fún ilé ẹ. Ìwọ ọkọ, create time fún ìyàwó ẹ. Má jẹ́ kí ìyàwó ẹ kó di aya aláya o. Ìwọ ìyàwó, má jẹ́ kọ́kọ́ ẹ kó di ọkọ ọlọ́kọ o. Ẹ má jẹ́ kí àwọn ọmọ wa kán di ọmọ ọlọ́mọ. Nítorí eléyìí kọ́, kò wá ní jù báyìí lọ o lórí ètò tòní o. Ẹ̀yin olólùfẹ́ mi o, èmi lè máa máa rí, ẹ̀yin ni màá máa bá láṣẹ Èdùmàrè. Ṣùgbọ́n kí n tó máa lọ, màá dúpẹ́ lọ́wọ́ olólùfẹ́ mi, Bankole Ẹkùn, ọkọ Adénìkẹ́ ọlọ́yàn méjì. Mo tún dúpẹ́ lọ́wọ́ aṣaralóge mi, Mr and Mrs Adéwùnmí, mo ní mo dúpẹ́ lọ́wọ́ yín. Gbogbo bí tẹ́ ti ń rówó tẹ́ fi ń tún ìyá òdodo ṣe, Ọlọ́run Elédùmarè á túbọ̀ máa bá mi pèsè fún yín, àmín. Mo tún dúpẹ́ lọ́wọ́ director mi náà, Ọba Ọmọgoríọlá Hasan, kábíyèsí. Mo dúpẹ́ lọ́wọ́ makeup artist mi náà, Taiwo Àyàntúnjí, Huku Baby. Ẹ ṣé, mo dúpẹ́. Ẹ̀yin olólùfẹ́ mi, mo ní màá tún rí yín lọ́sẹ̀ tó ń bọ̀. Ó dàbọ̀.